Okay, now we're live on Facebook and I can now connect it back into the system here. And then we're good to go. Right, that's it. And all the two platform is now officially ready to go. My name is Olayomi Koiki. Free Chief Sunday Adeyemo Igboho. Free Lady K. Free Omoyele Sowore. Free Mazi Nnamdi Kanu. Let me see if I can catch up. Somebody I can, the face looks familiar. Let me bring the camera back on this one. Okay, all right, we're good to go. So let's see. Let's see. I'm going to take you around in just about a few minutes. But let me say, no worry, they no fit see you. They no fit see you. Na me they go see. I dey live, but they no fit see you. Wọ́n lè rí ẹ, má worry. Yeah, my big, my big.
Olóò máa sun.
Eh?
Mo fẹ́ pè ẹ́.
Eh?
Olóò máa sun.
Ẹ ìgbà wo ni kò ní ní sísun?
Nigeria House kọ́ la máa sun.
Ẹ
Airport la máa sun.
Ẹ
Torí o máa gbọ́, airport la máa sun. Tí time ẹ bá tó.
Ẹ ẹkùn fún rẹ̀. Ẹ
Wọn ò dẹ̀ lè wọ́.
Ó yé mi.
So pé
Ẹ fẹ́ mẹ́ tó wà pẹ̀lú mi níbí báyìí. I'm not gonna show his face, but it's somebody that a lot of you must have heard and of his is a lot of his conversation all the time. Oṣòdì fún rẹ̀. Ẹkùn fún rẹ̀.
I'm here in London with my main man, Olayomi Koiki.
Ẹkùn. Ẹkùn fún rẹ̀.
Brother, good to see you.
Mo wẹ̀ látẹ̀kọ́
We're live in Nigerian House, London. Today, Thursday, the 20, 23rd.
23rd. And the time, máa fi time sí.
The time is 12:29, 2021.
For record purpose.
Live.
Ó di gbogbo Èkó mọ́jọ́kọ̀ sí London.
Yomi.
Ẹ ó di gbogbo.
Yóò di gbogbo Èkó mo ṣe dé láti Àbújá láàárọ̀ yìí.
No, no, mo ní ẹ.
Ṣé bra?
Ẹ.
We're here live.
Ẹ
Live. Nigerian House. We're coming.
Wọ́n tí mọ̀ tó ń bọ̀.
Kò sọ̀rọ̀ lọ́rọ̀ wọn. Tí orí àwọn Nigerians bá pé, yẹ èèyàn gọ́gàn nílùú. Ìlú tí ò túnṣe. Yẹ ìlú tí kò túnṣe. Ó wá need medical attention.
Ó wá wá síbí.
Ó wá wá sí United Kingdom.
Can you imagine?
Ó jókòó sí United Kingdom. Àwọn èèyàn wá ń wá láti wá kí.
Wọ́n sọ Wọ́n sọ di museum.
Then àwọn legislator wa, àwọn yẹn wà nínú ìlú yìí. Wọ́n wá ń kí èèyàn tí ò kọ́ hospital, èèyàn tí ò kọ́ factory, kò ní industry ẹyọ kan, kò ní school ẹyọ kan.
Hey. Hey.
Ó dẹ̀ jókòó sílùú òyìnbó. Wọ́n kúrò nílùú tó tún ṣe níbi tí wọ́n ti ń jí owó. So make sense?
Níbo?
Because tí wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n á ní orí èèyàn ò pé.
Ẹ wọ́n á ní kò mọ̀ tó ń sọ.
Ìgbà tí Bọ́lá Tinubu ń govern he was in his 40s.
So, gbogbo owó yẹn,
He was in his 40s. Ó yẹ kó ti ṣe dáadáa, kó kọ́ hospital torí ọjọ́ ọ̀la ẹ̀.
Kó tẹ̀lé fún family ẹ̀ nìkan.
Ọjọ́ ọ̀la ẹ̀ ló wá jókòó sílùú òyìnbó. Àwọn tó rí wọn ò pé náà, àwọn èèyàn tó wà in their 40s and 50s.
Wọ́n wá ń kí.
Ibo ló fẹ́ retire sí?
Ibo ló fẹ́ retire sí?
Ibo ló fẹ́ retire sí? Tó bá sick, ẹni tí ò bá lówó ńkọ́? Because púpọ̀ nu wọ́n lè retire, owó tó jí wọ́n lè má bá mọ́. Ibo ló fẹ́ gbé wọn lọ? So ohun tá à ń sọ fún wọn kọ́ ṣe is a normal thing tí wọ́n enjoy nílùú yìí with no cost ní o.
Basic, basic.
Yeah, with no cost.
With no cost.
But kí làwọn ń ṣe? Wọ́n ń kó owó wá, thousands of pounds, láti wá gba nǹkan tí òyìnbó ń fún àwọn citizens wọn ní ọ̀fẹ́.
Wọ́n ń tọ́jú ẹ̀ pamọ́.
Àwọn wá ń sanwó fún. So make sense?
Less than 25 minutes ló gbé mi dé, kò tẹ̀ tó 20 minutes ló gbé mi láti ibi dé
Ṣòbí tí náírà wà £2 nsìn, tí pound to náírà wà 780.
Kábíyèsí ẹ̀.
So àwọn people yìí máa ṣẹ́ owó yẹn wá, owó tó yẹ kó fi kọ́ hospital fún àwọn èèyàn wọn tí wọn ò kọ́, tó yẹ kó fi kọ́ factory, tó yẹ kó fi kọ́ industry tí wọn ò kọ́. Kò sí polytechnic gidi, kò sí university gidi, ọ̀nà ò dáa. So hoodlums ń yọ àwọn èèyàn lẹ́nu. Gbogbo àwọn ọmọ tí wọ́n sọ di ọmọ ọ̀tá, àwọn yẹn wà ń bẹ̀ yẹn tí wọ́n yọ àwọn èèyàn lẹ́nu. Àwọn wá sá wá sílùú òyìnbó.
Ìlú òyìnbó lẹ rí yìí o, kò sẹ́ni tó oppress anybody.
Níbo?
Ibẹ̀ làwọn ọ̀gá yín, àwọn aṣíwájú tí wọ́n máa gbégbá àbò tẹ́ máa dìbò fún come 2023, tẹ́ ń pè ní leader. Ṣé leader làwọn yẹn? Leader tó fi ìlú lẹ̀ láti June, July, August, September, a máa wọ October.
Wọn á síwájú.
Aṣáájú yín.
Ó jókòó sí lóyìnbó.
Ẹni tí ò túlù ṣe, ẹ̀rí bẹ́ẹ̀ kò ṣe rí. Ọ̀rọ̀ Yorùbá, ó ní ìka ìjókòó kí gbogbo àjọ sọ, ká mọ ibi tá à ń lọ as Yorùbá, because ọ̀dàlẹ̀ pọ̀ nù wá. Ọ̀dàlẹ̀ ó pọ̀ nù wá. But èmi mọ̀ pé lágbára Ọlọ́run, ibi tá à ń lọ, a máa débẹ̀. Ẹ lè má rí mi kí n sọ̀rọ̀ Yorùbá nation.
Máa sọ fún wa pé tó bá mọ̀ pé èmi
Ọmọ Yorùbá ni mí o, Abisoye Oyeyẹmí.
Ọ̀nà kì í ṣe Yorùbá ní tápà nìyẹn.
Adégbóyèga. Ó mọ nǹkan, for the record, for the record, ẹ jẹ́ kí n sọ fún yín. Tinubu àkọ́kọ́, not Bọ́lá Tinubu o, Ahmed Bọ́lá Tinubu ò kì í ṣe Tinubu.
Ẹ má bínú, the camera is now ó ti wà better nísìnyí. I didn't realize that.
But ṣe rí Tinubu àkọ́kọ́, ẹni tó ń jẹ́ Tinubu, the patriarch tó ń jẹ́ Tinubu.
Ó máa ń káàkiri ni, ó máa ń káàkiri ni. Ṣé wàá dúpẹ́ fọlọ́, ṣé wàá pa.
For the record.
Mo á report for studio.
For the record, ẹni tó ń jẹ́ Tinubu, the Tinubu àkọ́kọ́, His name is Bokarao.
Ẹ take care, sir.
Tinubu ló ń jẹ́, ọmọ Borno ni. Ọmọ kíni? Ọmọ Borno. Ó migrate wá sẹ́kọ̀ọ́. For the record, ẹ lọ ṣe research yín pé ẹni tó ń jẹ́ Tinubu, the Tinubu àkọ́kọ́ tó kọ́kọ́ wá sí ìlú Èkó, ọmọ Borno ni. Muhammad Bukarao ló ń jẹ́. So tí Ahmed Ṣọ̀gódélé tó bá lóun jẹ́ Tinubu, ó jí orúkọ ni, forge identity ni. Ẹ ló wá láti Rágbèjì, Yorùbá ni, ṣùgbọ́n kó sọ orúkọ ẹ̀ gangan, kó sọ fún yín. Èmi ń sọ fún yín pé bí Òṣòdì ṣe wá láti Núpé sí Èkó, tí Òṣòdì naturalize ara ẹ̀ to be a Lagosian náà ni Bukarao Tinubu ló wá. Òun ló fẹ́ Madam Tinubu tí wọ́n ń ṣe òwò ẹrú ní Èkó. So Ahmed Ṣọ̀gódélé kò kí ń ṣe ọmọ Èkó, kò dẹ̀ kí ń ṣe ọmọ Tinubu. Ìyá Abibat Mọ́gàjì tó pè ní yẹ, ọmọ Èkó ní ìyá Abibat Mọ́gàjì. So kí ó dárúkọ yẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ọmọ Yorùbá ní Tinubu, Bọ́lá Ahmed Tinubu kò kí ń ṣe ọmọ Èkó, orúkọ ẹ̀dẹ̀ kọ́ nìyẹn. Tó bá fẹ́ jẹ president Yorùbá, tó fẹ́ jẹ president Yorùbá, kó sọ orúkọ ẹ̀ gangan fún yín, kó sọ orúkọ ẹ̀ gangan, kó sọ fún yín, kó sọ ìyá tó bí, kó sọ bàbá tí ó bí, kó sọ orúkọ bàbá bàbá ẹ̀, kó sọ orúkọ ìyá bàbá ẹ̀. Ìyẹn lẹ fi máa mọ̀ pé ọmọ Yorùbá ni. Èèyàn hide under false identity, ẹ̀dẹ̀ sọ pé ọmọ Yorùbá ni, pé ẹ fẹ́ fi ṣaṣíwájú.
Just to, mo kàn fẹ́ béèrè àwọn ìbéèrè bíi méjì lọ́wọ́ ẹ̀. Lagos ti sign VAT nísìn, a fi máa gba VAT wa padà. Wọ́n ti sign open grazing. Kí lórí sọ̀rọ̀ yẹn?
Sórí nǹkan tí wọ́n tó yẹ kí wọ́n fi sí inú constitution tí wọ́n ò fi sí ìgbà tí wọ́n máa ṣe constitution of VAT, òun ni pé sórí àwọn ibì kan wà tí ó yẹ kí wọ́n amend in a long time tí wọ́n ò ṣe. So the governor has the right láti implement it. He has the right because ìgbà tí wọ́n máa kọ constitution, wọn ò jókòó, ṣe everybody kọ́ ló jókòó. So tí governor bá fẹ́ implement any policy of whatsoever, he has the right as the executive governor. So kí ni àwọn legislator wọn, which is member of House of Representatives, ni wọ́n ní láti jọ jókòó láti wò pé okay, ṣé bill tí bọ̀bọ̀ yìí fẹ́ pass, is it the right or not? Because ó need income tax. Under income tax ní VAT wà. So àwọn tí wọ́n jẹ kí wọ́n jọ jókòó kí wọ́n wò láti ilẹ̀ ni wọ́n ò jọ jókòó láti wò. So kò kí ń ṣe ìjà títí wa láti jà. So àwọn legislator wa ni wọ́n ní láti represent wa in that case.
Another question kí tó máa lọ, òun ni pé ibo lọ pàṣẹ wa?
Ó wà lọ́wọ́ mi.
Máa bèrè, máa sọ fún wọn.
Ó wà lọ́wọ́ mi.
Ẹni tí àwọn kan béèrè pé ta ló ní tó ń dúró yìí, tẹ bá rántí ọ̀pá àṣẹ tó kúrò lẹ́kọ̀ọ́ tó di pé ọ̀pá àṣẹ dé London, ọ̀pá àṣẹ bá dé London.
Yeah. Mo ní consignment number tí wọ́n fi gbé gba Murtala Muhammed Airport.
That is to tell us pé ìlú wa ò secure.
Ó gba Murtala Muhammed Airport.
Ó gbà kọjá, ó jókòó sínú plane.
Kábíyèsí Ọlọ́run.
Orúkọ mi ni wọ́n fi gbé. Wọn kì í rọ ọ̀pá, wọn kì í rọ ọ̀pá. Ó wà ní ọwọ́ mi. Ọjọ́ tí wọ́n bá fẹ́ kí ìlú Èkó kó rójú, kó tùbà, kó túṣẹ, èmi yìí màá gbé sí ilẹ̀ fún ọba, because sori, anyway, my position as ọmọ Èkó ni pé Òṣòdì ni mí. Òṣòdì, táwọn èèyàn bá mọ̀ ẹni tí family Òṣòdì is just one family, and family Òṣòdì ní Balógun Tápà of Lagos, and Balógun is part of the Abagbon class. Abagbon, àwọn ni warlord, which is the warrior. Òṣòdì ni warrior tó yẹ pé tí ogun bá ja Èkó, Òṣòdì ló máa lead ogun. That is the position tí àwọn bàbá bàbá títí èmi wà. So àwa ní olóyè ní orí àpèrè ń sìn, but ọmọ Òṣòdì, ẹni ọmọ Òṣòdì is Balógun, which is my stand as Balógun Èkó, pé ogun ò gbọ́dọ̀ já Èkó, ìyà ò dẹ̀ gbọ́dọ̀ jẹ Èkó. In 1851, ìgbà tí àwọn British tí wọ́n invade Èkó, Òṣòdì pẹ̀lú àwọn warrior ẹ̀ ni wọ́n dúró láti defend civilization Èkó in 1851, and the first leg of the war, Òṣòdì conquer wọn kí àwọn òyìnbó tí wọ́n wá láti Woolwich Arsenal kí wọ́n tó suppress.
Ìyẹn Woolwich Arsenal.
Ìyẹn Woolwich Arsenal ń bì ni wọ́n ti kó ogun wá, Wellington.
Lọ ti lead àwọn battalion yẹn jáde.
Tó bá wọ inú Woolwich Arsenal yẹn, Wellington Road, orúkọ general wọn nìyẹn. Òun ló lead ogun wá sí Èkó ní 1851. Apọ́gbọ̀n ni wọ́n ti bẹ̀rẹ̀ ogun yẹn, Apọ́gbọ̀n kan náà títí dé CMS. Òṣòdì dẹ̀ lé ambush fún ship tí wọ́n gbé wá, ó dẹ̀ sink ship wọn. So ìgbà tí wọ́n wá lọ kó ìbọn jáde, kíní ìbọn wọn torí yẹn, that Arsenal gun yẹn, òun ni wọ́n kó wá tí wọ́n wá fi bá Òṣòdì pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀ lọ́ fi bàjà kí Òṣòdì tó sá lọ sí Ẹ̀pẹ́. So ìgbà tó Òṣòdì máa dé tí wọ́n sign treaty, torí ó ń gbèjà Kòsọ́kọ́ ni wọ́n wá sign treaty pé Awóyaya, nǹkan tó ń já Awóyaya nìyẹn, because kìíní yẹn máa ń hó, tó bá ju kìíní ìbọn yẹn, etí ẹ̀ máa di ni.
Wọ́n ní during ogun Awóyaya.
Òótọ́ yẹn pé ní ogun Awóyaya nìyẹn. Kìíní ìbọn Arsenal yẹn, tó bá wọ àwọn palace àwọn warlord.
Màá gbé àwọn èèyàn lọ sí Woolwich yẹn, one of our trip, màá ṣeré lọ́bẹ̀. Màá gbé lọ síbẹ̀.
Tó bá tún wà lẹ́kọ̀ọ́, kọ́ lọ sí inú palace Òṣòdì, wọ́n á rí ìbọn yẹn mẹ́ta tí wọ́n kó fún un nínú palace wa, ó wà ń bẹ̀ pé tí ogun bá dé. So position mi tí mo fi gba ọ̀pá ni wípé ìtìjú ni, taboo dẹ̀ ni kí wọ́n invade palace ọba láì kú ẹ̀. Wọ́n dẹ̀ wọ́n kàtẹ́wé pẹ̀lú ọ̀pá àṣẹ. Kò sẹ́ni tó fẹ́ gbà, kò sẹ́ni tó dìde, kò sẹ́ni tó sọ̀rọ̀. Àdẹ̀náwọn olóyè lẹ́kọ̀ọ́. So influence mi àti concern ti tèmi ni mo fi gba ọ̀pá yẹn padà. Kò ń ṣe pé mo fi rí ọba fún, kò gbọ́dọ̀ sọnù ni. Ìdí tó yẹ wà lọ́wọ́ mi nìyẹn. Tí Èkó bá ready, àjókòó, máa gbé ọ̀pá padà síbi tí ọ̀pá ń gbé.
Mo ò ní rí jù báyìí lọ pẹ̀lú ẹ̀. This was an impromptu, but once again, as you know, I move around and you never know where we can jam. Bí a máa rí Tinubu, mo ti lọ káàkiri, mo ò rí, mo sì ń wá káàkiri.
Tó bá dúró sẹ́nu ọ̀nà ẹ̀, Kò lè bọ́lẹ̀, àfi tó bá fẹ́ lọ gba medical kìíní ẹ̀ ló máa rí tó máa bọ́lẹ̀.
Kò sọ̀kalẹ̀.
Tó bá jókòó bẹ́ẹ̀, bóyá láàárín ọ̀sẹ̀ kan wàá rí.
A lè ráwọn gómìnà tó ń wá, tó ń lọ.
Gbogbo wọn onídọ̀tí ni wọ́n. Ṣebí Yorùbá ni gbogbo wọn. Gbogbo South West governor, ṣebí Yorùbá ni wọ́n. Kí ni tábà tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ ṣùgbọ́n àti ní time láti sọ̀rọ̀ dáadáa. Tábà fẹ́ sọ̀rọ̀ Yorùbá, ká fi tAwúsá lẹ̀, ká fi ti Ìgbò lẹ̀, ká kọ́kọ́ sọ ọ̀rọ̀ ara títí wa. Àwọn tí àwa gangan yàn sí ipò tó jẹ́ Yorùbá ńkọ́?
Kí ni duty wọn?
Kí ni nǹkan tó rí ṣe?
Kí ni?
Bọ́n ṣe ń ṣe ń sìn, òun ló máa determine bí future ṣe máa rí. Ìgbà tí a ní ẹni tó pè ní youth, ṣèbáwa náà ní youth, but táwa máa rọ́dún 10 sí àní sí ní youth mọ́.
Àti kúrò ní age.
Yeah, àti kúrò category yẹn. So wá wo àwọn tó ń bọ̀ ń sìn, from their 20s to their 30s to their 40s. Wo ọwọ́ tí wọ́n ń gbé nísìn, wo ọwọ́ tí àwọn yẹn ń gbé nísìn tí wọ́n ò lè represent. No, kò sí true representation mọ́. Wọ́n ṣáà ṣe Igbo, wọ́n ń ṣe Haúsá, but ẹ jẹ́ káwa gangan kọ́kọ́ tú ilẹ̀ títí wa ṣe. Owó kọ́ ni gbogbo nǹkan. There's enough owó fún wọn láti jí. So nǹkan tí mò ń try láti sọ fún olóyè Sunday ńgbà yẹn ni wípé púpọ̀ náà àwọn tá fẹ́ jà fún yìí, majority of them wọ́n benefit ní inú Nàìjíríà.
Nínú system.
Yeah, so wọn ò ní fẹ́ kó dàrú. Irú ibi tá a ti ń bọ̀ yìí, Nigeria House ni. In as much as pé mo jẹ́ Yorùbá, pálí lèmi gangan wá gbà ń bẹ̀. Pálí Nàìjíríà yìí ni. Yorùbá wà ń bẹ̀, Haúsá wà ń bẹ̀, Igbo wà ń bẹ̀. But to my greatest surprise, Igbo ń bá òṣìṣẹ́ Igbo ń bá Igbo tó wá ṣe pálí, ó ń bá sọ Igbo.
Àwọn ní Yorùbá, Haúsá.
Yorùbá, Haúsá ń bá èèyàn tí ò mọ̀ rí tó rí lórí queue, ó ń bá sọ Haúsá. Èmi rí Yorùbá ẹgbẹ́ títí èmi, ó ní, "How can I help you?"
Kò ní bẹ́ẹ̀ sọ Yorùbá. Ẹ̀hẹ́n, kò ní bẹ́ẹ̀ sọ Yorùbá.
Mo dẹ̀ kí, mo ní, "Ẹ káàárọ̀, ẹ jọ̀ọ́, mo need help yín." Ó ní, "Go to the back." Àwọn takura ní Yorùbá nìyẹn o. So we have a long way to go, but Ibi tá à ń lọ, Ibi tá à ń lọ kò jìnnà mọ́, but all hands Needs to be on deck.
Àjókòó. A sì máa farabalẹ̀. On deck.
Ọ̀dàlẹ̀ pọ̀ láàrin wa. Ọláyọmí, ọ̀rẹ́ mi, Good to see you.
A tún máa sọ̀rọ̀. Ẹ̀ ṣe máa pè Ẹ̀ ẹ̀yà.
Mo ń dúró de cab mi. Yọmí.
Balógun Èkó.
One love, one love, one love, everybody.
Àwọn èèyàn Àwọn èèyàn pa mọ́ra dáadáa.
Yọmí.
Àáfihàn sílẹ̀.
Ó ti pẹ́, e don tey, e don tey, ó ti pẹ́. Off the camera.
Kò lè yé wọn. Ẹ bó lè ọ̀fẹ́ ọmọ pé life mi máa ń gùn gan, máa pè lórí phone because mo ṣe ọmọ pé mo ṣe lọ bá àwọn tó wà ní number 10 Downing Street, mo máa pè lórí phone.
Yomi.
All right then. One love, my brother. All right then.
Bless.
All right, exclusive lẹ́rí yẹn, Oṣòdì Èkó. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n fold the tripod mi. I go around, I see different things. Tí bá jókòó sínú ilé, I would not have been able to see him. I was watching him. We will be sharing report from studio. I saw him there and I said it would be ẹni sùúrù. I'm just folding my tripod and we'll be ready to go. Once again, then mo fẹ́ lọ fi ibi tí a ti máa ṣe rally jọ October 1st. Mo fẹ́ lọ fi wọ̀n wá. So I hope you can all see me. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí Facebook. At the beginning, I didn't realize that the camera is not set properly. We are trying our best, especially when I'm outside. I have a lot. You can see my backpack. I have my water. I have my sandwich. Àìtẹ́ tí débi tá à ń lọ lénìí. Oníbì kan tí mo fẹ́ gbé wa lọ láàárọ̀ yìí àbí lọ́sàn-án yìí rather. Don't worry, I'm blogging and I'm telling my they can't see you, they can't see you, they can only see me. There's a crime in Nigeria. A lot of people don't know that. Genocide is called in Nigeria. I'm sure you've heard about Nigeria. There's genocide in Nigeria and the world is keeping quiet. Nigeria is going to be the next Afghanistan. Is number 3 global terrorism index, below Syria. Afghanistan was number 1. The British government is keeping their eyes away. Very soon, when we go into the next war, which is coming up very soon, because the terrorists are saying they want to convert, I am a Muslim, but they want to convert even me to their own kind of Taliban Islamic rule that we are witnessing now in Afghanistan. Me? You've been there? I just came back. I was there for 7 months. I'm a journalist. I live here. I've lived here for 23 years. So I've just come from the embassy to report to the studio because I also report to the radio station here. But one thing a lot of, I mean, I understand a lot of you don't know what is going on. But when the war eventually break away, there will be more lives that will be lost. And we are telling the British government, we're telling the American government, look, I am a Yoruba man. I don't want to be part of Nigeria. It was put together in 1914 by the same Great Britain, and 100 years has expired in 2014. Let me go on my own. Britain doesn't want to understand that because they're still sucking. The crude oil of Nigeria is refined here in Southampton.
Shell, I'm sure you know what Shell is all about. Shell is one of the global multi-oil, blah, blah, blah. But they've created more damage. Those that owns the crude oil doesn't have the opportunity that you have. 13 million Nigerian children are out of school. Nigeria is number one capital poverty of the world in the last 6 years. 87 million Nigerians, as I speak to you, doesn't have what to eat as I speak today. So what I do is I go around and try to tell those at home, because the technology is good, they can watch it live. They can hear you, they cannot, you can't, they can't see you, but they can hear the conversation. To let them understand that, look, I mean, I've lived here for 23 years. If this country did not accept me, I wouldn't be here. But on the other side, we ask them to restructure the country so that we can live piece by piece. I mean, but they were not interested. They want the same Afghanistan type of country.
And do they report in other countries about this?
Sorry?
Do they report in other countries about this?
They don't, nobody's reporting it.
Nobody, no one.
That's the problem. All the media outlets are too busy. I mean, I understand people die. I mean, George Floyd was killed. 100 people are killed every day in Nigeria and nobody's reporting it. What kind of injustice is that? So, but what I do now is I go around. So we're gonna be having October 1st rally. Maybe some of your friends might be around. You might join us. October 4th is a Friday.
From here.
Oh, where are you from then? Oh, Germany. Yeah, she's going very soon. When is she leaving finally? Merkel.
Where?
Angela Merkel.
She's leaving this Sunday.
This.
The elections.
What's the reason why she fold her hand? Do you know the reason? Tell me. You can tell that I follow the politics around the world. I'm a journalist. Okay, maybe she's showing us that time is finally come. Enjoy your stay in London while you're for a conference or something?
Yeah.
Okay, enjoy your stay. Just like you are German, I want to be a Yoruba man as well. I don't want to be in Nigeria because Nigeria was created by Britain. And I said to them, I'm going to give you my YouTube. No, they can't see you. Trust me. Oh, yeah. One is Facebook, one is YouTube. All right, take that. You can learn everything about what we are talking about. Yeah, you got two. Yeah, so everything you need to know about it is on our website.
Ah, this is Koiki Okay.
Koiki Media, yeah. I wish you all the best. When are you returning back to Germany? Oh, how do you say bye-bye in Germany? Just. All right, bye-bye. I'm going to go like that, so I don't want to show you. So, well, you've had it there. Those are Germany. Ṣé gbọ́? Àwọn ò ní time àwa la máa jà fúnra wa. Ò ń dúró kí ọmọ Germany tó ń ṣe fàájì kiri tó wá sí London fún conference, ó ń padà lọ lọ́la. Ó wá ní kó wá jà fún wa. Àwa la máa jà fúnra wa. Àwa, àwa. If you are waiting for them to fight on, yes, wọ́n máa ní sympathy. Ṣe rí pé wọ́n ṣe fún mi ní time kí n bá wọn sọ̀rọ̀. I spoke to them for about 5 minutes there. I was able to explain to them, but at the most important thing is, what else can they do? Mo ti fún wọn ní card mi nísìn. They'll probably go round and then be able to wọ́ọ̀rí yín, wọ́ọ̀rí yín, wọ́ọ̀rí yín, ẹ má worry. Kí lẹ sọ? Kò àmọ́ ò lè end broadcast. Àfi tí bá kọ̀ gbé ìwé kẹ́kọ̀ọ́ sọ sí mi létí. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n turn camera yẹn. Ẹ jẹ́ n turn camera. Ẹ ní sùúrù. Mo mọ tí mo tún lọ fọwọ́ tẹ̀ nísìnyí o. Oh. Mo ti lọ fọwọ́ tẹ̀ nǹkan kan nísìnyí o. Okay, one minute. Mo ti rí. Ẹ má bínú, mo ń bọ̀. All right. Okay. Ẹ jẹ́ kó máa wo view yẹn lọ bẹ́ẹ̀ yẹn.
To have to and you still collecting 1 1 sanwó because of one appointment there when you pay, you always have appointment of 2 weeks, but now 6 months appointment wọ́n kọ́ àwọn. So lẹ́yìn báyìí sí ẹ̀ka pé ló appointment that every other person have to pay one. So they are imposing back that country, not that they are doing tẹ́lẹ̀ máa ń ṣe willingly. I did the pastor willingly and freely, but now we impose them on.
Ìkànnì gọ́ọ̀mẹ̀ntì. All right, ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi. All right, one thing is, when you come to the embassy, you get a lot of gist of what is happening in that shithole embassy. And then àwọn ẹ̀gbọ́n wa ló ń fún mi ní update tí tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Màá brief wa in just about few minutes. Wọ́n ṣe sùúrù díẹ̀. That country is a messed up country. Ìyà yẹn ti pọ̀ jù. Yeah, mo ti rí, mo ti rí. All right, let's go. Mo fẹ́ fi ibi tá a ti máa ṣe kinní wọ̀n wá. Then I'm gonna join the protest going on on a daily basis. But ní on the 1st of October, fẹ́yìn tí ẹ bá mọ̀, ibi báyìí ni a ti ní kí gbogbo aká pàdé lágbára Ọlọ́run, kọ́lọ́run kó ṣọ́ wa dìgbà yẹn. Màá ka kinní tí wọ́n fi ránṣẹ́ sí mi nísìn, màá kà jáde nísìn. Màá kà jáde nísìn. Ìyẹn èyí tí wọ́n ń sọ lọ ní ẹni sùúrù. I'm doing quite a lot of things simultaneously. Yes, yeah. Yeah. Well, all right, I can hear you. I can hear you. All right, because I'm on a broadcast, so I have to keep kind of a bit of mute in between. So, but mo ti gbọ́ wọn so I'll check all the details later. But I'm out at the moment because I'm on a work at the moment. So I'll call you guys back. I'll look at the information you've sent because I'm yeah. All right, then. I gotta go now. All right, bye bye. Bye. Well, October 1st, this is where we are going to be coming down for the mega rally. October 1st, there is nowhere tí èèyàn tó ń gbé ní UK for a very long time tí kò ní mọ ibi tó ń pè ní Trafalgar Square. Kò sẹ́ni tó máa náwó mọ ibi tó ń pè ní Trafalgar Square. So there's a lot of buses that can bring you down here depending on ibi tẹ́ bá ti ń bọ̀. A lot of people think àwọn Nigerians nìkan ló ń gbé ní Southeast. That for me is not true. We have a lot of Yorubas, Nigerians that are living in different parts of this country, and some are living in outside London, while some are living in England, in Wales. They will be having their own mega rally. So those in Wales will not be coming down. But those in Manchester, in other parts, we're expecting you to make your way down here. So this is where it's all going to be happening on the 1st of October, lágbára Ọlọ́run. So you can come out from this train station, which is the closest train station. It's called Charing Cross. It's on the Bakerloo line. So Charing Cross is on Bakerloo line. You can connect on that from anywhere on the underground, the London Underground, and it will bring you out here.
Right? And then we are going to be meeting here on the 1st of October. Let us get here as early as possible. Ẹ mo tí gbọ́, mo mọ̀ nípa ẹ̀, ẹ wọ́ sọ fún wa tẹ́lẹ̀, gbogbo yẹn is not going to happen because if we are not coming out and àwọn wo la fẹ́ kó wá bá wa ṣe ṣàfi lọ rent èèyàn bíi àwọn Buhari ní bíi búbù tó rent èèyàn sí New York. Tomorrow on the 24th, Buhari máa sọ̀rọ̀ ní United Nations building. So again, we expect, I also saw, Reno Omokri has arrived in New York. He's also saying he's going to be there as well tomorrow. So we expect a lot of people. Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, kọ́lọ́run kó ṣọ́ wa dìgbà yẹn. But again, ẹni tí kò tí gbàyè níbi iṣẹ́, ẹ gbàyè nísìn so that ẹ lè sọ fún wọn pé ìjọ Friday o, bóyá ẹ máa tètè wá síbí báyìí ni o, bí ẹ máa wà pẹ̀lú wa for 4 hours ni o, 2 hours ni o, 3 hours ni o. I mean, so that we can be as many people as possible. And then, the beauty of tá a bá pọ̀ ni pé wọ́n máa shut gbogbo títì fún wa, but tá a bá ti pọ̀, wọ́n kàn máa máa kéjì wa sẹ́gbẹ̀gbẹ́ ni, and there's nothing we can do to that. A lè forí lálẹ̀ sí yẹn. But tá a bá pọ̀, what happened is, we've seen a lot of protests that have been done here before, where when the protest is, the numbers becomes very, very huge, the police will have no other reason than to close the road partially and then lead us as we continue to move. And then I don't know what is going to happen, but from here, we then probably move towards this side, which I'm going to be working towards. I mean, a lot of you have seen this video continuously, especially from our platform, because we're here frequently and some other media as well. But like I said, kò sẹ́ni tí kò máa náwó mọ tó ń pè ní Trafalgar Square. October 1st, let me see how many days from now. Let me quickly look at my calendar. Today is the 23rd, and exactly one tabaka inimo or látọ̀la, one, two, three, four, five, six, seven, eight. In 8 days, if we truly love to be part of a one of the most peaceful mega rally in United Kingdom, you got to be here. We got to be here. A lè ṣe nílé, àtúní lè ṣe nílùú òyìnbó. Èmi ò mọ reason. Wọ́n ò lè nà wá níbí báyìí, ọlọ́pàá ò nàyàn, wọ́n ò ní Kwame jáde. Nàìjíríà nìkan ló ti ń ṣe gbogbo nonsense yẹn. And àwọn tó dẹ̀ wà nílé, wọ́n ti suppress wọn already, wọ́n ti attack wọn already, wọ́n ti fún wọn ní tó ń pè ní psychological effect. So tẹ́bàtẹ̀ ní ká lọ protest nílé gan, ẹ̀rù ń bà wọ́n because wọ́n ò mọ kí ló máa jẹ́ outcome of it. Kí ni outcome ẹ̀? Ṣé ọlọ́pàá máa tún kó wọn lọ sí prison? Àwọn tó kó lọ sí prison nísìn, a ṣì ń san gbèsè ẹ̀ báyìí. I mean, it can't continue like that. So ẹ̀yin tí ẹ láǹfààní, tẹ láǹfààní tí ẹ lè fi jáde, kò sí excuse. Eléyìí ń ṣe pé àwọn màmá wa tí ẹ a kàn fọkàn sí pé àwọn màmá wa nìkan ló máa jáde. No, every one of us. I understand àwọn míì máa fẹ́ lọ mọ́ àwọn ọmọ ní school, but ẹ bá ti drop àwọn ọmọ yín sí school, I mean, ẹ lè sáré wọ train, kẹ wá bí báyìí, kẹ ṣe couple of hours, kẹ dẹ̀ máa lọ, kẹ dẹ̀ time ara yín padà láti lọ mú àwọn ọmọ yín ní school again. Lóòótọ́, a mọ̀ pé àwọn school run máa wà lọ́sàn-án àti láàárọ̀. I expect ẹ̀yin pé kẹ́ dé early nítorí pé ẹ láti lọ drop àwọn ọmọ yín sí school, because ìjọ Friday ẹ mò ń lọ sí mọ́ṣáláṣí, ìjọ kan máa wà á nílé lọ mọ́ṣáláṣí yẹn mọ́. Kò ń ṣèpè ìsídà kó jẹ́ pé wọ́n pè wá ní ìpè ọlọ́mọ ẹ̀kọ́, pè wá ní ìpè ìjayà nílé. Bọ́ bá pè é ní ìpè ìjayà nílé, ó tẹ̀ ní rántí pé ò tí kírun fúnjọ́ 5. Ó ní rántí, ó ní rántí pé ò tí kírun fún ijọ́ 5, because you will be more concerned about ìpè tó pè ẹ́ fún, bóyá ìpè pé whether they are calling you. Èèyàn kan ní, "Oh my God, you used to sweep all these places, so beautiful." Ah, wọ́n ń clean ẹ̀ ní gbogbo ìgbà. Ó mọ iye èèyàn tó ń wá fún tourism níbí báyìí ni. Tourism is a lot of money. Ẹ rò pé owó kékeré ní UK ń generate ni. So like I said, let us come down here, right? Ọlọ́pàá ò lè nà wá, army ò lè nà wá, wọ́n ò lè kómi gbọ́ná bọ́ta. But tá a bá jáde, then àwa tá a bá wà níbí báyìí náà la máa ṣe. It doesn't matter. But tá a bá wá sọ pé yẹn a fẹ́ gba Yorùbá Nation, ṣé lórí social media nìkan la ti fẹ́ gba Yorùbá Nation? Ìbéèrè ni o, because tá a bá jáde, báwo làwọn òyìnbó ṣe fẹ́? Ẹ wọ àwọn tí mo engage láàárọ̀ yìí nísìn, ọmọ German ni wọ́n. Wọ́n lè má tẹ̀ gbọ́ rí láyé pé problem tó tó yẹn wà Nàìjíríà. That means pé mo ti bá èèyàn méjì sọ̀rọ̀ nìyẹn. Then ẹ̀yin tẹ́ bá fẹ́ wá, bóyá ẹ fẹ́ gbé placard wá ni, ẹ tètè lọ ṣe placard yẹn nísìn, Ẹ má expect pé ó dìgbà tó bá dé venue ẹ wà wá ní kíyàn kan fún ta ló máa fún wa ní placard. Èèyàn kankan lè fún wa ní placard because placard yẹn aláti lọ ṣe sílẹ̀. Ẹni tó fẹ́ wọ T-shirt, ẹ wọ T-shirt yín wá láti ilé. Ẹ make gbogbo arrangement yẹn so that ìjọ Friday yẹn ní ọjọ́ 8 days from now, 8 days from now is where the rally is going to be holding here in London, and I'm aware that it's also holding in Wales, and I'm also aware that some people want to start their own from Peckham. It doesn't matter, but this is where the sitting of the central point of UK, the central point of UK tí gbogbo èèyàn mọ̀ láyé yìí, òun ni ilé number 10 Downing Street. A máa rìn lọ síbẹ̀ nísìnyí láìpẹ́ yìí. Ibẹ̀ ni gbogbo èèyàn mọ̀, and that is why we are saying mo rí bẹ́ẹ̀ alájà ìrọ̀rùn ló bá dé. Àwọn ti Manchester náà ń bọ̀. Ẹ̀yin tẹ́ bá wà ní Liverpool, ẹ tètè lọ ra ticket yín sílẹ̀ kó lè bá cheap. Tẹ́ ẹ bá fẹ́ rìn bẹ́ẹ̀ mi ṣe máa ń rìn, tó yẹ pé coach lèmi ló wọ̀ lọ sí Liverpool ní the last time, ó tẹ́ ó pè mí lèmi ṣe wọ coach. Ó lè má pé ẹ̀yin àgbàlagbà, ó lè má pé ẹ̀yin ọ̀dọ́, ó lè má pé ẹ̀yin kú wa, but get your ticket now. Kò ń ṣe pé o ṣẹ̀ máa wá ní o fẹ́ ra ticket ní next week. I understand we might lose couple of pounds on that day. It doesn't matter. We are trying to fight for the same thing táwọn kan ń jà fún. Ṣé gbogbo àwọn family wa ló máa fún ní visa wá sílùú òyìnbó? Kò possible. Ẹlòmíì nísìnyí, ó ti ń try láti apply fún visa fáwọn family ẹ̀ kó tẹ̀ wá kí, but British ní àwọn ò believe ẹ̀ kó máa padà, even though pé ẹni tó fẹ́ wá bá yẹn, they have every reason to go back home. Kò ń ṣe gbogbo èèyàn ló fẹ́ gbé ní UK now. Some people want to come here just to experience it and go back home. But British understand that the moment you leave Nigeria, you don't want to go back home. And that is why millions of us are not given visa. But the only way we can now fight it back now on a peaceful way is to come out and demonstrate. But if you say you don't want to come, and blah, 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 then at the end of the day, we are all going to be in the same situation for a very long time. Again, this is Trafalgar Square. October 1st is all going to be happening here. Make sure you join us. October 1st is a Friday. It doesn't matter. Ẹ fi àyè yẹn sílẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ drop ọmọ sí school, we understand. But ẹni tó fẹ́ lọ drop ọmọ sí school, latest by 10 o'clock, ó jẹ́ kẹ́ ti dé bí báyìí so that kẹ́ lè darapọ̀ mọ́ wa. Then by bíi ó pẹ́ jù by 1 o'clock, ẹ̀yin á tútù padà lọ. Kò síbi tí yẹn wà nílùú yìí, on the ground, under 45 minutes, ó máa connected débi tó ń lọ. I don't want to know. Àfẹ́hàn tó bá wá láti outside London, àwọn yẹn máa ti mọ̀ pé a whole day làwọn fẹ́ ṣe, because kò sẹ́ni tó lè wá láti Manchester nísìn tó fẹ́ sáré padà lọ mọ́mọ́ ní school. Kò possible. And if you want our life to be better like this for the next generation and this present generation, then let us do it for ourselves. Because mo lè má ráyè láti tún débí báyìí mọ́ or kí n débí báyìí. That's why I'm doing this now. Trafalgar Square láti máa pàdé. Tá bá ṣe ń dé, a máa àti ríra wa. Gbogbo àwọn tá bá ti dé, a máa wà lójú kan báyìí. Kò ṣe pé ńgbà tá bá dé, ẹ alájà, alájì, ẹ pásítọ̀, ẹ ọ̀túnba, ìbólẹ́wà. A ní láti máa pè anybody. A ní láti máa ṣe máa pè èèyàn níjọ́ yẹn. We don't need to be calling anybody. And this is what Britain looks like. And then at the end of the day, look at the shit that they've done in Nigeria. People are having a very great time here. They're having a good time. They have a better life. But millions of you at home don't have a better life. There's no job. There's no nothing. People are working night and day. Kò yọ lára wọn. Everybody look like pàṣọkọ̀ tí mú lára. Àwọn ọ̀rẹ́ yín, èmi ò mọ ti yín o, but àwọn ọ̀rẹ́ tèmi ti bá lọ lé nígbà yẹn, I keep looking at them as if they are sick. And they are not sick. It's just that the country is making them look sick. And that is why we are saying, let us do the same thing. Right? One Congo of beans is now 1,450 naira. Ìjọ la fẹ́ máa ṣe gbogbo yẹn dà. Eh? Please come out. Kò ń ṣe pé jẹ́ yẹn láti máa pè yàn àwọn èèyàn and then àyín tẹ́ fẹ́ wá wò lórí social media. No, it is not meant to be watched on social media when you are living in United Kingdom. Ah, mo rí pé a lè gbárù nǹkan báyìí o. Bí àwọn kan tún ah, ṣe bá rí ṣe rí tó bá yẹ pé àwọn billboard yẹn. But if we have the money, we can do so. Right? Jẹ́ n sáré take picture ẹ̀ so màá lè check one out later. Eléyìí dẹ̀ ti fi tiẹ̀ block mi báyìí. Àbá àgbà kòwò ní mọ́tò yìí. Fẹ́ sáré ya picture ẹ̀. Ṣẹ́rí mi MIMIG. Ẹ̀yin náà tẹ̀ ń wò mí tẹ́ wà ní UK, ẹ̀yin náà lè Google ẹ̀. Ṣẹ́rí Big screen ni. Even if we get it for one hour, ká kó gbogbo atrocity tó ń ṣẹlẹ̀ sí wa ẹ ká kó sínú ẹ̀. It's just similar thing tó ṣe lamẹ́ríkà náà nìyẹn. So like I said, we can only continue to tell ourselves, but again, New York is also happening as well. Ẹ jẹ́ ká jáde, èyí tá wà ní New York. Ẹ àwọn ṣe lè máa gbádùn nígbádùn báyìí, tẹ́yìn ò ní gbádùn? Kò make sense. It doesn't make sense. Titus sardine is ₦680. Ìyẹn Titus, ẹja Titus, nígbà tó yẹ pé à ń import gbogbo ẹ̀ wọlé ni. Ẹ àwọn ẹ̀gbọ́n mi tí mo bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní, thank you very much, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, wọ́n ní Nigerian ambassador ti tọ́ṣẹ̀ gbé wá, wọ́n náà ti ń san £120 postal order. Owó kí ni? Ẹ bá wa béèrè lọ́wọ́ Nigerian High Commissioner. It's just all kind of fraud every day. Kò dẹ̀ sí passport nílẹ̀. Àwọn èèyàn kan lọ ń ṣe application ni, wọ́n ní kò sí passport nílẹ̀, nígbà tó yẹ pé àwọn Fúlàní àtàwùsá, àwọn ló wà in charge. Wọ́n ní kò sí passport kankan nílẹ̀. Wọ́n kàn deceive everybody. So àníri jù báyìí lọ. Wọ́n ní gáàsì náà ti di ₦600. Ẹ́ so tá a bá fẹ́ kí ayé kó rọrùn fáwọn èèyàn wa, ẹ jẹ́ ká jáde, especially àwọn tó wà nílé. Wo, Nigerian government ò lè mú èmi nísìn, wàá kàn máa gbìyànjú ni, wàá máa try ni. Àbára wa fan tó tán nílẹ̀ níbí báyìí. Bọ́ bá fẹ́ jẹ́ pé court ní kọ́níṣó ní court, pé ọ̀rọ̀ tí mò ń sọ níbí báyìí kò ní da fún wọn, kọ́níṣó ní high court níbí báyìí, kájọ bára wa lọ fà á, kí Britain wá sọ bó ṣe kó wa lẹ́rú. Torí tó bá kó wa lẹ́rú ni, èmi ò ní máa pariwo níbí báyìí lẹ́ni 23rd. Ìyá 95 à ń bẹ̀ nísìn pé kó bá wa dá sí tó wà ńlẹ̀, ó ní òun ò fẹ́ dá sí. Ìgbà wo ni kò ní lọ? Ìgbà wo ni kò ní lọ? Bóun kó pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, ó sì máa lọ náà ni. But tó tó lọ là ń sọ fún pé ìlú tẹ́ ẹ dà papọ̀, ìlú yẹn ò kì í ṣe ìlú kan. How can you put about 300 languages together, ẹ wá pè ní ìlú kan? Kò make sense. Ẹ wọ àwọn girls mo pàdé lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní Germany làwọn, and they are proud to be German. Ẹ àwọn èèyàn ní so much opportunity nílùú yìí. Gbogbo àwọn tó ń lọ yìí nísìn, orí kálukú wọn lọ ní support system tó ń gbà. Even though ẹlòmíín ṣiṣẹ́, ó sì ń gba support system, kò mí pé torí pé ẹ̀rẹ́ tó ń wa bọ́ọ̀sì, gọ́ọ̀mẹ̀ntì sì lè máa fún ní his kind of incentive. Ẹ̀yẹ́ wo àwọn tó wà lórí bọ́ọ̀sì yẹn nísìn, àwọn tó wá holiday ní ìjọ wo ni wọ́n náà ní wọ́n fẹ́ wá sí London kó tẹ̀ máa lọ holiday báyìí, wọ́n ò ní fún ẹ ní visa, because ọmọ nǹkan tó bá ti fún ẹ ní visa, ó ṣe lè máa gbé ní ìlú báyìí kó wá ní fẹ́ padà lọ sílé. Báwo nìyẹn ṣe fẹ́ gbé níbí báyìí tálàáfíà wà, kó wá ní fẹ́ padà lọ sílé? Kí ló fẹ́ lọ máa ṣe nílé? Ilé kí ló wà nílé? Kò sí kankan nílé náà. There is nothing at home. But again, on the 1st of October, kọ́lọ́n kó ṣọ́ wa dìgbà yẹn, ká fàyè sílẹ̀ àgbà kọ́ kíyàn kankan má pè wá. Èní ní 23rd of September 2021. Ní àṣẹ Èdùmàrè sórí nísìnyí, ó ń ṣiṣẹ́ ni ló ṣe lè gun kan tó wù tó wù ló fi n tó lè n tó tẹ́ lọ́rùn ló ń gùn yẹn. Bó bá gun eléyìí Nàìjíríà nísìn, ọlọ́pàá máa dẹ́ dúró, SARS máa dẹ́ dúró, wọ́n máa disrespect ẹ. This is the kind of sori bó ṣe ń mirí, bó ṣe ń mirí nínú BMA. Ó lè rà láwìn kó máa san díẹ̀díẹ̀. Tó bá dẹ̀ lówó yẹn lọ́wọ́, ó lè jẹ́ celebrity ni, ó lè jẹ́ nǹkan ló ní gan sef. Àìmọye àwọn tó ní mọ́tò kan tẹ́ pé wọ́n kàn máa ya ni. Àìmọye àwọn ọ̀rẹ́ yín tó ń tàn yín tó máa lọ dúró sẹ́gbẹ̀ẹ́ ẹ Bentley kan. Àwọn kọ́ ló ní Bentley yẹn, bí ọ̀rẹ́ wọn kan ló ní, bí a driver ní níbí ìbàyí lásán gan sef. A dẹ̀ ń sọ fáwọn èèyàn pé ẹni ká let's do this thing now. Ẹlòmíì fẹ́ bí ẹ ká máa fàágùn bí pọ̀nmọ́. A ní ká kúrò ní Nàìjíríà, kò ṣiṣẹ́. We have been here for 23 years. Ẹlòmíì tí wọ́n bẹ̀ fún 35 years. I can stay here for another 30 years, kò sí nǹkan kan tó máa ṣe mí. Kọ́nà kó fún wa lẹ́mìí gígùn àtàláfíà là ń tọrọ. So like I said, you can come out. There's a lot of buses. Gbogbo àwọn buses yẹn lẹ́ ń rí. Ẹ plan journey yẹn. Òyìnbó máa ń plan journey tó bá dijọ́ protest. Kò ṣe pé jọ́ protest ló máa rí pé, hey, bàtà tí mo fẹ́ wọ̀, hey, aṣọ tí mo fẹ́ wọ̀, hey, placard mi ò tí ready. Nanana, ah, serious nìyẹn. Ah, àwọn ọmọ bó ṣe ń ṣe protest. Àwọn òyìnbó nísìn, gbogbo ilé wọn, nǹkan tó fẹ́ kó wá sí protest ground, wọ́n ti máa prepare nísìn. Tabarẹ́ ní tó fẹ́ sponsor, fine, pé ok, ẹni ẹ fẹ́ ṣe protest, ẹ ṣe lè ṣe placard. Tẹ́ bá lè ṣe fúnra yín, fine. Tẹ́ bá yẹ pé fẹ́ ká lọ ṣe ni, à á lọ ṣe. But if not, èmi media mi adé bíbà, kò sọ́gbọ́n ẹ̀. Èmi àti wọ́n jọ máa jí dé bíbà níjọ́ yẹn lágbára Ọlọ́run. So èmi máa fi media tèmi máa fi bá wọn jà. Media tèmi nìyẹn. Iṣẹ́ tí Koiki Media ń ṣe nìyẹn.
A máa fi bá wọn jà. 419 embassy ló wà níbẹ̀ yẹn. Wọ́n náà ti ń gba £120 lọ́wọ́ àwọn èèyàn ní UK, but àwọn èèyàn ní sọ̀rọ̀. Everybody kàn keep quiet. Injustice every day. Bó ṣe náà yín lẹ́gba níbí báyìí, lọ́nà yín lẹ́gba nílé. Tó bá tún dé embassy, tó bá dé airport náà, àwọn Fúlàní Haúsá ló wà níbẹ̀. Ẹ ṣáwa àwa nìkan la ní problem lágbàáyé ni? But àwa nìkan kọ́ la ní problem, but problem tiwa ó wà multiple folded ni, nítorí pé wọ́n ti dà wá pọ̀ mọ́ àwọn ẹranko, àwọn ẹranko burúkú. And that's why we are saying, ẹni tó bá fẹ́ wọ bọ́ọ̀sì wa, ẹ plan journey yín, ẹ mọ. And then tẹ́rò bá pọ̀, ó ṣeé ṣe pé kí bọ́ọ̀sì kó má ṣiṣẹ́ débi báyìí. So ẹ láti remember yẹn, especially ẹ̀yin tẹ́ bá ń wọ bọ́ọ̀sì bọ̀ tó jẹ́ pé bí alátọ̀nà South East. But tá a bá pọ̀, tá a bá pọ̀, ọmọ bọ́ọ̀sì ń ṣiṣẹ́ lọ nìyẹn o. So àníri jù bẹ́ẹ̀ lọ láti bí báyìí. Lẹ́ẹ̀kan sí, Trafalgar Square, òun náà lẹ́ ń wò yẹn. Oríṣiríṣi àwọn tó ti jàjàjà fún wọn, àwọn ló gbé sókè yẹn. Ilé ìyá Ṣàlí ó wà lọ́nà ọbẹ̀ yẹn. So ká máa bá eré àníyàn wa lọ báyìí, ká lọ yọjú sáwọn tó ń ṣe daily protest ní London, káwá tẹ̀ tún máa wá tún gbéra lọ sí ibòmíì. Couple of places I want to talk about today. Ó níbi kan tí mo fẹ́ lọ sọ̀rọ̀ lé lórí. And again, yes, tabarẹ́ni tó fẹ́ support pé ká ṣe placard, à á ṣe, but tá a bá rí, kò má tà. Ìyẹn ò ní pé ká má dé bíbà. But ẹ rántí pé tá a bá ní placard dáwọn tó wà ní New York náà ṣe ní rẹpẹtẹ, tá à ní flag wa, tá à ní poster, tá à ní kankan, àkọ́ máa rìn náà ni o. So àwọn èèyàn máa ń plan ní protest ni. Protest ń ṣe pé akọ̀mọ́ná fẹ́ wá ṣe protest, a máa plan ẹ̀. Gbogbo wa ní oníyàn kankan láti inú ilé yín. Ẹ̀yin méjì lẹ fẹ́ wá ní, bíyàn kejì ò bá ní wá, ẹ má jẹ́ kó fi tiẹ̀ dá yín dúró. Everybody must ẹ jàjà tèmi o, olùkà èmi ń jàjà tèmi ní kólúkálukú náà jàjà tiẹ̀. So that's what we need to always understand. Ẹ pé Koiki ṣe favour fún yàn kankan, mo ṣe favour fún anybody o. Èmi ṣe favour fún Yorùbá land ti tèmi. Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe favour fún Yorùbá land ti yín bí a lórí social media nìkan ni, that's fine. So ẹni bá lè dé bíbá lóòótọ́, àwọn ìyá wa kan, àwọn ẹ̀gbọ́n wa kan, àwọn kú wa kan, ó wù wọ́n lọ́kàn. Aláwọn tó ní disability challenge tó máa wà nílé tó nílé make ẹ má stress ara yín, ẹ̀yin á máa wò lórí social media. But ìwọ tára ẹ bá le tó le tó le tatatata, kọ́ ló ń jẹ́ kí gbogbo ara wa le. Gbogbo wa la ti ṣiṣẹ́ ṣiṣẹ́ nílùú yìí, arthritis oríṣiríṣi ti wà lẹ́sẹ̀ lómi ẹ, oríṣiríṣi àìsàn náà ló wà nílùú yìí. Kọ́lọ́n kó ṣàánú ni. Olúkálukú ń tọ́jú tiẹ̀, ló ń manage tiẹ̀ ni. Ẹ ìyẹn ṣe lè wà nílùú kan for over 30 years kí oríṣiríṣi àìsàn gan kó má dé báyàn lára, nígbà tí yàn lọ sílùú tó yẹ pé ó ní òrùn lára rẹpẹtẹ bíi ti ilẹ̀ wa. So lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa tí ẹ ti darapọ̀ mọ́ wa. Bí a ti mo wà lórí ètò, mo nílé gbé kọ́ ọ̀tọ̀, ó gbé ní automatic ni. Mo wà lórí live program. Ẹ má bí wọ́n ní rí yín, wọ́n ní rí yín, wọ́n lè gbọ́n yín ni. Ẹ rí i pé mo ti jágbe mọ́ wọn níbẹ̀ yẹn. Mo ti débẹ̀ yẹn láàárọ̀ yìí.
Ó try gan.
A ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
In fact.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Má ọ̀ tí mo tá à ń fa ẹ rò pé nǹkan tá à ń fa ìkéré ni. Mo sọ fún wọn pé wọn mọ power of media ni. A máa fáwọn èèyàn ní nǹkan tó jẹ́ pé nílé orí wọn máa laná, because àwọn èèyàn wọ́n ti blindfold face àwọn èèyàn. Ibi ẹ̀ mọ wà láfẹ́ nǹkan nísìnyí níwájú Trafalgar Square àti máa ṣe rally l'October 4th pé yes, ẹ lè máa rí gbogbo bíbẹ̀ táwọn èèyàn wọ́n ní a ní capacity yẹn. Ẹ Umaru Dikko ní 1984, $1 billion ló jí wá sí ìlú yìí. Ṣebí ẹni Buhari ṣe ní kọ́ wá kidnap ẹ̀ wá. Ẹmọ tí $1 billion jẹ́ ní 1984, ẹmọ tó lè fi ṣe investment, infrastructure, wọ́n á ti parí Lagos Ìbàdàn Expressway.
Tipẹ́tipẹ́.
Àwọn olórí burúkú.
Àwọn kan wà tó yẹ pé wọn ò tiẹ̀ yẹ kéèyàn máa gbọ́ nǹkan tí wọ́n bá sọ lórí ọ̀rọ̀ Nàìjíríà, bí irú Ọbásanjọ́ kò jẹ́ kéèyàn gbọ́ kókó. Ó wà bẹ́ẹ̀ for 8 years.
16 billion owó ná, àmọ́ ibi tó wà. Ẹ wo Sango Ọ̀tà bó ṣe rí, gbogbo ẹ̀rí jágbajàgba jógbojògbo.
Èkó síbàdàn 8 years, wọn ò lè parí ẹ̀. Ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀ Kaduna, Kano, Nìjẹ́ nǹkan kan tí wọ́n ṣe ń
Ọmọ àwọn ọmọ ní kí Julius Berger, ọmọ fún Julius Berger ní time frame tó bá parí ẹ̀, but ọjọ́ tiwa a lè ṣe kankan. Ẹ wo industry tó wà lógùn State nìkan. Do you know how many industry tó wà lógùn State ààrẹ títì kọjá? Mò ń wo Port Authority, wọ́n ní kọ́ decongest, irọ́ náà ní gbogbo ẹ̀.
Látijọ́ wo náà ti ní tí
Ẹ wo Port Authority, ó lè ní gbogbo wọn. And because there are so many stakeholders as well. Àwọn stakeholders àwọn ló ń wọ suit táwọn rí ní bíbáyìí.
Ẹlòmíì ò kúrò nílùú yìí, ó mọ gbogbo tó ń lọ Nàìjíríà, but àwọn èèyàn tó wà ní òmò. Mo sì máa gbé wọn lọ sí Bishop Gate níbi tí UK stock market wà. Ibẹ̀ lọ ti make decision gbogbo nǹkan táwọn rí Nàìjíríà táwọn èèyàn mọ̀. Ẹ kúṣẹ́.
Ìgbà ṣé the same number náà ló
Kò change, nọ́mbà mi ò change. Ẹ ṣẹ́gun, ẹ̀gbọ́n mi.
Ah, ó ga o.
Fight to finish ní.
Bọ́ ṣé
Lágbára Ọlọ́run, ìjáde yẹn kò ní pẹ́ mọ́, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ah, fight to Ah, fight to finish ní nǹkan pè journalism nìyẹn.
Wọ́n kọ́ rí ẹ wọ́n ní Tó jẹ́ kó
Àtọ́ba ẹ̀kọ́ bá mi bẹ̀ náà máa take me out ni.
Ọmọ kan tí mú target ẹ̀.
Ẹ̀ tọ́pọ̀ tọ́ba náà máa mẹ́nà lọ́ ló máa mú ni, wọ́n lè mọ́mọ́ jẹ̀bú. Tọ́ba náà ní lọ́ máa mú ọ̀la lọ́ máa mú ni lára àwọn èèyàn wa náà nìyẹn. We have so many brilliant Yorubas. Ọkọ̀ ẹlòmíràn kọ́ máa ṣe security, tó bá find out ó ní PhD. Àwọn òyìnbó lórí burúkú tọwọ́ ṣókì tọwọ́ ṣòkòtò yànpàyànpà yìí ẹ tó bá àìmọye Yorùbá tó yẹ kó ti di director níbi tó ti ń ṣiṣẹ́ ní ibo tá ló máa fún ní director, níbo ló ti fi fún? Àìmọye, so many of them should have been directors. Nonsense country. Ẹ̀yin wá ń pọ́n wọn lé, ẹ̀yin lẹ́ẹ̀ máa pọ́n yìnbó lé. Mi ti wà pẹ̀lú wọn for a very long time, so táyìn bá ń pọ́n wọn lé, Koiki má sọ báyìí, Koiki báyìí ni kò sọ. Ṣé mi gbé Nàìjíríà ni? Ẹ̀yìn tó bá sọ báyìí, ó máa rí báyìí, ó máa ṣe báyìí. Ṣé àwọn pé gbogbo èèyàn mọ̀ pé Nàìjíríà ò gbádùn? Ṣé mi ni mo ṣe máa ń sọ, èmi mo ṣe ń sọ pé Nàìjíríà ò gbádùn? Umaru Dikko jí $1 billion ní 1984. Títí di wákàtí, ìyà ń jẹ àwọn èèyàn ni. Everybody was stress. Gbogbo Nàìjíríà tó bá rí nílùú ìwọ́ ti wà stress. Ẹ̀ sórí ẹ̀ ara àwọn presentation wọn náà nìyẹn. Ẹ̀ kọ́ wà lórí ẹṣin káwọn ya kọ́ ya picture ẹ̀ já cross ká fi wọ̀nyí. Ẹ wá ní kọ́fì Nàìjíríà lẹ̀ lọ́rùn. Dúdú mélòó ní wọ́n rí ní bíbá láàárọ̀ tó wá ń dúró gbà ya picture pẹ̀lẹ́ ẹṣin tó ń faṣẹ́ lọ́wọ́ burúkú burúkú? Dúdú mélòó ní wọ́n rí? Ẹ dúdú mélòó ní wọ́n rí? Ẹ dúdú mélòó? Ẹ ṣe rí náà. Àwọn ilé nìkan ló máa rí ìbọn lọ́wọ́ wọn. Àwọn ọlọ́pàá báyìí ló máa rí ìbọn lọ́wọ́ wọn, torí pé bíbá wà more kind of strategic. So ìyẹn ló ṣe máa rí ìbọn lọ́wọ́ àwọn ilé tó gbé ìbọn dání. Àwọn ilé nìkan ló máa ń gbé ìbọn dání bẹ́ẹ̀ nísìn. So rí dúdú mélòó níwọ̀ rí? Dúdú mélòó níwọ̀ rí? Bí a ta bá ṣe tán àgbà bíbá kọjá padà. Dúdú mélòó níwọ̀ rí? Ẹ àwọn èèyàn wá ń ṣọlidé ní bíbà. Ẹ̀yin wọn ní fún yín ní visa láti wá ṣọlidé. Ìlú wa dẹ̀ lọ́tí ẹ̀rí pé nǹkan ti ṣe wá. Ìlú wa lọ́ ti ń kó gbogbo nǹkan wá bọ̀. Tó bá fẹ́ gba visa, wọ́n ní Commonwealth, common. Kí ló ń common? Ẹ máa tanra yín. Wọ́n ní Commonwealth, kí ló ń common? Ẹ yẹ kó máa fún yín ní fáàbù pé we are part of Commonwealth. Tẹ bá ti bá òyìnbó ya pic, tẹ bá ti bá wọn ya picture nílé lójú yín, they are your demigod. Demigod yín ni wọ́n. Wọ́n ṣe demigod tiwa, because àwa náà mọ God tiwa. Sórí gbogbo àwọn building yẹn, lórí wọn sórí ọ ti pẹ́, ọ ti gbó bí ilẹ̀ Galilee. Gbogbo àwọn building tó ń wò yìí, wọ́n kàn máa ń brush ẹ̀ ni, òun ló ṣe ń fine báyìí. The Banqueting House, Whitehall, open to visitor. Ok, bí àwa time níjọ́ kan sórí gbogbo nǹkan tán build yìí. James I built the Banqueting House as a dramatic showpiece, the country's first thoroughly classical building. Inside the vast Whitehall Palace, the palace has gone and only the banqueting house remains. James united the thrones of England and Scotland. Ṣẹgbọ́ ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní o. And here we use his royal arms with English lion and Scottish unicorn. Wọ́n lo ti English, wọ́n lo ti Scottish, wọ́n wá kó àwa papọ̀, wọ́n kó Yorùbá, wọ́n kó Igbo, wọ́n kó Haúsá, àwa tó wá ní Fúlàní tó ń lé wa káàkiri. Àwa ní ká keep one Nàìjíríà. Ẹ mọ tẹ́ ń sọ lẹ́nu, ẹ kọ́ máa tàn yín. Gbogbo àwọn building tẹ́ ń wò yìí, gbogbo àwọn building tẹ́ ń wò yìí, gbogbo àwọn structure, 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 structure tẹ́ ń wò yìí. Eh? Yeah, I've read it. Don't worry about the federal government charges against Chief. It's all fraud. It's going nowhere.
Ìgbà díẹ̀ ló kù, ìgbà wọn ni kò ní di ìjà gbòòrò. Ẹ lọ wo fídíò tí bàbá wa Akíntóyè mo ṣe òyìn kan ló ṣe call attention mi sí fídíò yẹn. Ó wà lórí Sọjí Yorùbá, Sọjí TV. Kẹ́ lọ wò. Ẹ̀rí kìíní ọ́fíìsì àwọn kìíní lélẹ̀, Wales office, Office of the Secretary of State fún Wales. Tí bá ń sọ pé Wales, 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 ìlú kan ni fún rẹ̀. Ọ́fíìsì wọn lélẹ̀, building wọn lélẹ̀. So imagine kí wọn náà máa ká ti gba Yorùbá nation wa. Irú Nigerian house yẹn, wọ́n ní Yorùbá ló ní, àwa la ní. Ìgbà yẹn làwọn yẹn ṣe ń pè mí, Èkó ìkì má máa jó bẹ́ẹ̀ yẹn o. Ha, Yorùbá ló ní, owó wa náà lọ́ fi kọ́, owó wa lọ́ fi rà á, kan àgbà bla bla bla. Nígbà yẹn ṣe rí i pé èdè Welsh lọ́ fi kọ́. Wọ́n ṣe fi èdè òyìnbó, wọ́n ṣe fi kọ́ kíní tẹ̀ ń wò yìí, because building yìí ti Wales ni. Wọ́n ṣe fi èdè àwọn tó bá ń gbé ní Wales nísìnyí, wọ́n ti mọ tọkọ yẹn. Èdè ẹ̀wọ̀n kan máa ń sọ pé language. Ṣe rí gbogbo àwọn kan tí máa fi ń wọ̀nyí? It's just for us to understand that even ní UK, wọ́n prefer èdè wọn láti fi gbé sáré. Already, tẹ́ bá wo bíbà, wọ́n ti explain ẹ̀ fún rèmi tí mo gbọ́ èdè, tí mo jẹ́ ọmọ English or ọmọ Yorùbá tó gbọ́ English, of Wales office, Office of the Secretary of the State for Wales. Wọ́n wá kọ́ ní èdè wọn again. Ṣẹ́ni bọ́ ṣe kọ́ lédè wọn, àwọn tó wà ní Wales, àwọn màmá wa kan tó wà ní Wales tí mo dúpẹ́ lọ́wọ́ wọn gan. So wọ́n ti kọ́ lédè yẹn, Greater London. But ẹ̀yin nísìnyí, ẹ jẹ́ kí n sún sẹ́yìn kẹ́ lè sórí dáadáa. Ṣẹ́ni bó ṣe rí now? Imagine kí wọn náà máa káàkiri nílùú òyìnbó, kó wá máa rí èdè wa kó máa fi kọ̀ọ̀kan yàtọ̀ sí ṣé. Where is the language of Nigeria? And not only that, mo fẹ́ kẹ́ tún wọ̀ nǹkan kan níbí báyìí. Ṣe rí pé wọ́n create a disability section fẹ́ni tó bá ní wheelchair tó fẹ́ fi wá sókè tí kò lè rìn lórí bíbà, because ẹni tó bá ní disability tó wà lórí wheelchair, kò sí bó ṣe fẹ́ wá sí bíbà tó máa gun bíbà. Ìyẹn ló ṣe bíbà kalẹ̀. So wá ṣí géètì, á lọ lórí ramp, ramp ló máa ń pè, á fi wá síbẹ̀ yẹn. But ọ̀dọ́ wa nísìn, ẹ̀yin ò ní ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Àìmọye àwọn tó ní disability ìṣòro ìyẹn sáré wá yọjú pé èwo tún lè tó wà níwájú building àwọn ẹ̀ máa yẹn, ó lè padà wá sórí window mẹ́yẹn nísìn. Ẹ́ adẹ̀ ń sọ fún wa, ẹ fi gbọ́ sórí pé èdè ló fi kọ yẹn. Look at it, Cabinet Office, UK government lélẹ̀. Gbogbo ibi tó ti make a decision. Tàbá ní a fẹ́ gba Yorùbá nation, decision yẹn náà máa wá láti inú building yìí. Decision yẹn ó láti wá láti inú building tó wà wájú yìí. Building tá à ń wò yìí, wọ́n ń pè ní Cabinet Office. Cabinet Office mean pé gbogbo àwọn tó ń bá ìjọba UK ṣiṣẹ́, right, tó ń bá Boris Johnson ṣiṣẹ́, ṣẹ́rí wọn, wọ́n máa jáde nínú bẹ́ẹ̀ all the time. Àwọn staff náà wà nínú ẹ̀, but táwọn tó jẹ́ àwọn èèyàn gbangba gbangba, ibẹ̀ lọ́mọ máa gbà jáde. Ṣẹ́rí náà, just like bẹ́ẹ̀ ṣe ní Aso Rock is called number 70 Whitehall. Gbogbo pé a fẹ́ gba Yorùbá nation, the decision yẹn náà máa láti wá látara building ni. Wọ́n máa jókòó ìjókòó pàdé kan. That's if by the time we get closer to that section. But for now, we are still campaigning awareness, campaigning and campaign and campaign lójoojúmọ́. But bá ṣe ń campaign, àwọn kan náà wà against ẹ̀ pé no, a fẹ́ keep one Nigeria. Àwọn ọlọ́mọ reasons I fẹ́ keep one Nigeria, because one Nigeria, as far as I'm concerned, is not working. But some people say it is working. Koiki, so ìwọ ni kò ṣiṣẹ́ fún, ó ń ṣiṣẹ́ fáwọn kan. So bí ó wá ń ṣiṣẹ́ fún wọn ni, I don't know. Bí ó ń ṣiṣẹ́ fún èmi ni, I don't know. But èmi mọ̀ pé kò ṣiṣẹ́ fún as many of millions of Yoruba people. So ká kọ̀ yọjú sí àwọn èèyàn wa tó ń jáde lójoojúmọ́. It's not easy coming out every day to stage what we called a protest. So, and right there is Mazi Nnamdi Kanu, Mazi Boris Johnson house. Òun lẹ́ ń wò yẹn níbẹ̀ yẹn. Further down there. Further down. So, well done, Auntie. How are you? Okay, yeah. How are you?
I'm fine.
Kedu? How's it going?
I hope you are coming on next week. We invited everyone.
Oh, yeah. October for everywhere is going to be locked down from next week. Yeah.
Wednesday.
Wednesday.
Starting Wednesday.
We're starting Wednesday. Okay. All right.
You need to come.
By God's grace. Okay.
And then Friday is for but
General, people to start coming.
Invited the
Okay. All right. That's fine. All right. I'll be here. I'll be here. Yeah, I was actually just coming from what is it called? The Nigerian High Commission, because I went to report for the studio.
Okay.
Yeah, but I want to go down to this Green Park area now. Yeah, you know that's where they normally come when they want to do all this their 419 election. Chatham House. Yes, it's very close to Green Park.
Yeah, it's not far from
Yeah, it's not far. So yeah,
Maybe next week we should go.
Yeah, it's a very, very strategic building where they make a lot of decisions. Chatham House. Yeah. There's none of the president in Africa that will never become a president without talking at that Chatham House building.
It's a very strategic point for us.
Yeah. So yeah, very, very evil. So we need to go and tell them that we don't want to be part of that system anymore.
Anymore.
So I want to take my people there and let them say it.
When are we going?
You know. Now I'm just going there now, but like I said, we have to still organize a bigger one. Yeah. It's a very, very. Oh yes, Buhari was there, Obasanjo was there, every one of them, at every one of them. But they never allow people like Omoyele Sowore to come there. They will not allow Nnamdi Kanu to come there then and all that. So, all right then. So I wish you all the best.
Okay.
Okay then. All right. So we've said thank you very much to our mothers that are coming out every day. Defense building lele, Defense headquarter UK. Òun lele ṣẹ̀rí bó ṣe rí ṣẹ̀rí pé opposite ara wọn ló wà. So defense lele, Scotland Yard nìyẹn, Scotland Yard building wọn nìyẹn. Ṣẹ̀rí pé gbogbo ẹ̀ wọ́n kó strategically together. Ó wá wà níwájú number 10 Downing Street. So I'm gonna end this broadcast and then we're gonna come back later as well. So let me turn the camera to myself. So I'm gonna end it shortly and then later we come back again. So have a very good afternoon. I can only say one thing is, yeah, they put fear in everybody. Hey, ẹ má sọ̀rọ̀ o. Hey, tẹ́ bá sọ̀rọ̀ báyìí o. Hey, blah, blah, blah. It's all lies. It's all lies. So, àwa dá máa ṣe fúnra wa. Nobody. Koiki, I need your number. My number is always available. If you look on our social media platform, you'll see my number there all the time. Ẹ má sọ̀rọ̀ báyìí o, ẹ báyìí ni kẹ́ sọ. So let's say thank you very much again to Professor Banji Akintoye. Let's say thank you to every single Yorubas around the world. Again, let us prepare, let us plan ahead for October 1st peaceful mega rally. My name is Olayomi Koiki. So we're going to come back later. I want to end the broadcast because we still have a couple of places I want to touch on, and then we'll see how it goes. But for now, have a very, very good afternoon and bye for now.